Ọmọ Yorùbá, nǹkan ti kí sẹ́sẹ̀ ràgó. Ohun tó máa jẹ́ kí Tinubu tí ò ní jẹ́ kó ní choice ju kó pín Nàìjíríà lọ, ó fẹ́ ṣẹlẹ̀. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Ó ní àwọn video evidence kan tí mo kó wá ń rọ̀lẹ́ yìí tí mo fẹ́ play fẹ́yìn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà army, ọrùn Tinubu báyìí ni wọ́n wà. Kò ṣe tu, kò ṣe gbé mì, ó ṣe gbé mì tó bá sowọ́ pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Ohun tó àwọn lọ́fun, wọn á gbé mì. Kódà tó bá fẹ́ tú síta, wọn á tú síta. Number one, lálàkọ́kọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn generals nínú army, a gbọ́ pé wọ́n ti fẹ́ filé ayé sú wọn. Àwa dẹ̀ sọ fún bàbá Tinubu, ẹ lo opportunity láti fi pín ìlú yìí. Ẹ̀yin náà ẹ wò kọ́ tó ń fojú yín rí. Àrùn ojú ni, àrùn ojú ni. Ohun tí gbogbo ayé ń rí ni, kò dìgbà tẹ́ bá sọ síta. Ẹ má gbàgbé o, Àsárí Dòkunbọ̀ sọ̀rọ̀ kan, ó sọ ní about last week. Ó ní bàbá Tinubu mọ gbogbo àwọn tó ń ba orílẹ̀-èdè yìí jẹ́. As a matter of fact, wọ́n mọ̀ pé àwọn ọ̀gá sójà ni wọ́n ń jí epo Nàìjíríà tà. Èmi kọ́ mo sọ, Àsárí Dòkunbọ̀ ló sọ. Ó ní bàbá Tinubu ò dẹ̀ lè sọ̀rọ̀ láéláé, nítorí wípé tí wọ́n bá sọ̀rọ̀, àwọn yẹn máa gbàjọba lọ́wọ́ wọn. Bí eré bí eré, wọ́n dẹ̀ ti ń gbàjọba báyìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń pa wá nílẹ̀ Yorùbá ẹ́, àwọn army, àwọn tí wọ́n jẹ́ ológun, mo fẹ́ lè sọ pé wọ́n mọ lára wọn tó bá mọ gbogbo wọn, because nǹkan kan ṣẹlẹ̀ léèní eléèní yìí, ẹ̀rù Ọlọ́run bà mí. Àwọn afẹ̀míṣòfò terrorists, wọ́n gba odindi army cantonment, army training ground, ibi tí wọ́n ti ń train àwọn army Nàìjíríà. Àwọn afẹ̀míṣòfò wọ́n lọ bẹ̀, wọ́n dẹ̀ lọ take over ẹ̀. Bàbá Tinubu dẹ̀ dákẹ́ bí pé kankan ò ṣẹlẹ̀. Ọlọ́run ló ní kí Sahara Reporters gbé jáde. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé freedom, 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 freedom. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé òmìnira la fẹ́. Gbogbo damage control tí bàbá Tinubu ń lò yìí kò work mọ́. Old school strategy ni. Àwọn cabal tẹ̀dẹ̀ ń wò ẹ́, they are wọ́n ṣe tán láti fi bàbá Tinubu ṣe yẹ̀yẹ́ tí wọ́n bá tètè padà wá sílé. Àwọn army, àwọn cabal yẹn ti wò pé wọn ò lè wá sọ́dọ̀ àwọn wọn, ìtìjú òdì ẹ̀tún ní jẹ́ kí wọ́n lè padà sílé. Àwa ń sọ fún yín, bàbá Tinubu, wípé ẹ máa bọ̀ nílé, ẹ má jẹ́ kó ṣe yín jàǹbá. Àwa ti sọ fún yín látilẹ̀, àwọn ará bíi wọn ò ní ìfẹ́ yín, they don't love you. Ohun tí wọn ṣe, ohun tí wọn tó bẹ́ẹ̀ kọ́ ṣe nígbà ayé Buhari tó jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn, òun ló ń ṣe nísìnyí. Wọ́n ń ṣe níṣe pé àwọn làwọn gbé yín síbẹ̀. Bàbá Tinubu, ẹ tú okùn lọ́rùn àwa ọmọ Yorùbá. Lára ìdí tá a ṣe sọ pé àwa ò lè continue pẹ̀lú àwọn ẹranko yẹn nìyẹn, because wọ́n máa ń dúró séèyàn lọ́fun ni. Àṣẹ wo lẹ lè pa nísìnyí tó máa tẹ̀lé? Ẹ̀yin tó jẹ́ kẹ́ máa pàṣẹ fún wọn, àwọn ló ń là léyìn lọ́wọ́ báyìí nísìnyí. Àwọn ló ń là léyìn lọ́wọ́. Nǹkan báyìí láwọn fẹ́, nǹkan báyìí láwọn ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń jí epo Nàìjíríà kó, wọ́n lọ ń tà á. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Wọ́n ń tà, wọ́n ń kówó ẹ̀sìn private purse sí wọn, wọ́n ń wa gold ní Zamfara, wọ́n pín owó ẹ̀ délẹ̀ Yorùbá. Ń táwà dẹ́ni nílẹ̀ Yorùbá, wọ́n ranjú mọ́, wọ́n plug ara wọn mọ́ báyìí ni. A dẹ̀ ń sọ fún bàbá Tinubu, ẹ tú oníkálukú lẹ̀, ẹ jẹ́ kó oníkálukú lọ jórúkọ ìyá ẹ̀. Ẹ jẹ́ kí Ìgbò máa lọ, kí Yorùbá máa lọ, káwọn Haúsá máa lọ, kó oníkálukú lọ build ìlú ẹ̀.
Kí ló dé? A sì lè ní international relationship. Tẹ́ bá mọ̀ pé lè ṣe láìsí Fúlàní, international relationship sì máa wà. Kódà ẹ lè kẹ́rù kẹ́ lọ máa gbélé Haúsá, kò sí tó fi ń ṣèyàn. Ẹ wo, àwa nìyà ẹ ń jẹ, àwa ọmọ Yorùbá nìyà gbogbo kíní yìí ń jẹ. Ìjọba tó wà ní tansi, àwọn military nìkan ló favour, kò favour àwọn civilian, kò favour àwọn civil servant gan. Kàmáì tí wàá sọ pé common citizen tí wọn ò ṣiṣẹ́ ìjọba. Ẹ wo bó ṣe ń tẹ́ ẹ wo tòmíì, wọ́n ń fi àwọn nǹkan kan dúnkokò mọ́ yín ni ò ṣe jẹ́ kẹ́ sọ̀rọ̀. According to kan tí Àsárì Dòkunbọ̀ sọ, sábàánirọ́ ló pa ni. Nísìnyí báyìí, àwọn afẹ̀míṣòfò yìí, wọ́n ti take over àwọn cantonment, army cantonment, army training ground ní Niger State, pẹ̀ládúrú drone tí Nigerian government ní, pẹ̀ládúrú drone tí Nigerian government ní. Ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí camp wọn, ẹ̀rí àdó olóró jù síbẹ̀ kọ́dún gbàmù. Bàbá Tinubu, ṣebí àwọn general tẹ́ẹ̀bà hold responsible yìí, àwọn ló dúró sí yín lọ́rùn yìí. How on earth àwọn terrorists afẹ̀míṣòfò wọ́n á wọnú army training ground, wọ́n á dẹ̀ take over ẹ̀ láì ṣe pé ó lọ́wọ́ àwọn general kan nínú? Kò possible, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Bàbá Tinubu, tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ní irú ẹ̀ ti ṣẹlẹ̀, àwa mọ̀yìn dáadáa, ẹ̀ ní dákẹ́, ẹ̀ ní dákẹ́. Ṣùgbọ́n ó ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá ń sìn, ẹ̀fẹ̀wé bò ni. Ẹ mọ̀ pé àwọn Fúlàní tẹ̀ wọ́n nífẹ̀ẹ́ yín pàápàá. Gbogbo bó ṣe ń ṣe wọ́n, bí kò jẹ́ bí kí nǹkan ṣe yín, kọ́mọ wọn ṣẹ̀tí máa take over ni. Àwọn dẹ̀ ti sọ, we will not. Ẹ̀yin ni last government tá máa recognize, ẹ̀yin ni. Àwọn dẹ̀ ń fàsìkò yìí sọ fún yín, bàbá Tinubu, ẹ tí ó kù lọ́rùn ọmọ Yorùbá, ká máa bá tiwa lọ. Ẹ wo ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo máa play fídíò kan fẹ́yìn ìyá àti bàbá wa. Mo ń sunkún gbà tí mo rí fídíò yẹn. I was shedding tears. Ọmọ Yorùbá ni, ẹnìkan tọ̀ lọ sí Kotonu. Màá fi fídíò evidence, màá play ẹ̀ fún yín tẹ́ máa rí. Ó pàdé ẹnìkan ní side Mile 2 or so, ẹnìyẹn tàn wá sí Kotonu nígbà tó jẹ́ pé òun náà tó máa jẹ ló ń wá, pé bí a kó wá ṣiṣẹ́ àbí nǹkan kan. Ẹnìyẹn tàn dé Kotonu tán, ẹnìyẹn dẹ̀ padà lẹ́yìn ẹ̀. Ọmọ yẹn l'accident, ó ń japoró lójú kan. Fídíò yẹn wà lọ́wọ́ mi. Ọmọ Yorùbá ni, ọmọ Ìjẹ̀bú-Igbó ni. Ṣé tí Nàìjíríà bá da, irú àṣẹlẹ̀? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa tó wà ní Libya nísìnyí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, pé o kò tiẹ̀ jọmọ Nàìjíríà ní Libya, kó tó lè ṣiṣẹ́, o gbọ́dọ̀ san $500. Tó bá dàbí irọ́, ẹ̀yin tẹ́ wà ní Libya, ẹ máa jẹ́rìí mi. Ọmọ àwọn ọmọ ẹ lọ sí Libya, àwọn ọmọ Yorùbá ló kún bẹ́ẹ̀ tó ń ṣaṣẹ́wó. Ẹ lọ wo ìyà tó fi ń jẹ àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Libya. Ṣó jẹ́ kó kéèyàn kúrò Nàìjíríà kó lọ sí Libya ládùn nǹkan tó lọ́ọ́ fi kẹ́ wa? Àìmọye ọmọ Yorùbá tó ti kú sínú desert. These are reasons why Chief Sunday Igboho keep insisting that we must get our freedom. Àwa ọ̀dọ́ náà dẹ̀ ń fi gbogbo ẹnu sọ, a gbọ́dọ̀, a máa gba orílẹ̀-èdè wa. Ẹni tó bá ní kò ní ṣojú òun, òun ló máa ṣẹ̀yìn ẹ̀, òun ni ò ní ṣojú ẹ̀. Bàbá Tinubu, ẹ fi wá sílẹ̀. Ẹ̀yin kọ́ lẹ bí wa, ẹ̀yin kọ́ lẹ bí wa. Tó bá jẹ́ pé yàtọ̀ ń jẹ wá ń jẹ àwọn ọmọ yín, wọn ò ní ní kí Nàìjíríà continue. Irú ọmọ tí mo ló l'accident tí mo rí fídíò ẹ̀ yìí ẹ́, tó bá jẹ́ gbà tí mo wà ní Benin Republic ni, màá ti try láti get ọmọ yẹn, ká fún nǹkan tá a bá lè fún, ká pariwo síta kí àwọn èèyàn ẹ̀ lè wá gbé. Ẹ̀yin náà máa rí condition ẹ̀. Kéèyàn fi ilẹ̀ Yorùbá sílẹ̀, ta ní marble, ta ní gold, ta lépo, ta ní orí, ta ní granite, ta ní ọ̀pọ̀lọpọ̀ resources nílẹ̀ Yorùbá, àwa la wá ń jẹ̀yà.
Ẹ lọ sí gbogbo orílẹ̀-èdè káàkiri, àwa Yorùbá là ń ṣiṣẹ́ dọ̀tí níbẹ̀. Ẹ lè rọmọ Fúlàní kó lọ ṣiṣẹ́ dọ̀tí nílùú òyìnbó. Tẹ bá rọmọ Fúlàní nílùú òyìnbó, ẹ tí ó bá jọmọ president, á jọmọ minister, tàbí ọmọ senator, tàbí ọmọ House of Rep, tàbí ọmọ governor. Ayé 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 ìjẹkújẹ ló máa ń jẹ. Ó ní fídíò kan kí n sáré wo bíbà kí n fi hàn yín. Ọmọbìnrin kan tí ẹnìkan interview pé iṣẹ́ wo ló ń ṣe, ó sọ, ó ní politician ni bàbá òun Nàìjíríà. Wọ́n ló máa ń ná tó èlò a week? Ó lóun máa ń ná more than $8,000 every week. Ó ní at least, ó kéré jù, tóun ò bá náwó rárá, òun sì máa ná $18,000. Ṣé orílẹ̀-èdè tí a fẹ́ jókòó tì nìyẹn? Is that the country you want us to continue with? Country tó jẹ́ pé olè ń dàgbà sí ni, criminal upon criminals. Àwọn tó ń kówó wa jẹ, wọ́n ń kó jẹ lọ. Àwa tí a kó jẹ, ìyà ń jẹ wá lọ. Wọ́n tún kó sí pé ìyà tún jẹ wá nìkan, wọ́n tún pa wá nífọ̀ọ́nà ìfọ́nṣu. Ẹ wá ní adákẹ́. Ibo ló ti ń ṣerú ẹ̀? Mo máa farabalẹ̀ play fídíò yẹn fún yín. Lórílẹ̀‐èdè Libya nísìnyí, ẹ tẹ bá rí ohun tó ń fojú àwọn ọmọ Yorùbá rí, àánú Ọlọ́run ṣe mí. Èmi fẹ́ advice ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà ní Libya. Mo mọ̀ pé ojú yín ti rókun, ó ti rọ́ṣà. Tó bá possible, ẹ máa bọ̀ lé kí gbogbo wa jọ jáde ká béèrè ẹ̀tọ́ wa. Kò sí ohun tó fi ń ṣèyàn. Yes, ìwọ tó bá mọ̀ pé o ò lọ, o ò níbòmí tó lè lọ láti Libya, tó dẹ̀ kan dandan kó kúrò Libya, máa bọ̀ nílé kájọ kọ́ mọ lùbọ́, kí gbogbo wa jọ pariwo nǹkan tá a fẹ́ fún gbogbo àgbáyé. Ẹ máa kọ́ síbẹ̀ fáwọn, ẹ máa kọ́ fáwọn àjọ àgbáyé wípé enough is enough, pé tí wọ́n bá rẹ́ni tì tó ṣẹlẹ̀, kó mọ̀ pé àwọn Fúlàní, àwọn ló ń dá wàhálà lẹ̀. Torí pé tẹ bá wò dáadáa, àwa Yorùbá, ìran tó lálàáfíà ni wá. We are peaceful tribe, we are peaceful ethnic, we are peaceful indigenous people of Yoruba land. And as far as we are concerned, we don't want anything than freedom. Ẹ máa bá wa kọ sí comment section bẹ́ẹ̀ wípé a ò fẹ́ nǹkan kan, kò sí kankan tẹ́ lè fẹ́ fún wa tá a máa gbà lọ́wọ́ yín tó kọjá òmìnira. What we want is freedom. Outside freedom, we don't want anything again. The only thing we want is freedom. Any other thing tẹ́ bá fẹ́ fún wa, ẹ keep ẹ, keep it to yourself. What we want is just freedom. Ẹ jẹ́ kí n sáré play video yìí fún yín, kẹ́ lè mọ̀ pé kò ń ṣe ṣeréṣeré, kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti kọjá bí ẹ̀yin ìyá àti bàbá wa ṣe rí. Fídíò ọmọbìnrin yẹn ni mo kọ́kọ́ fẹ́ play, torí àánú ọmọbìnrin yẹn ń ṣe mí gan-an. Ah! Mo wo ọmọ yẹn lẹ̀lẹ̀ báyìí, ó ná ọmọ Ìjẹ̀bú Igbó lòun. Ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Chief Sunday Igboho wá ní kí gbogbo wa sowọ́pọ̀ ká gba òmìnira. Ẹ̀yin àgbààgbà kan wá ń dúró dúró pé kò jọ. Ah, ẹni bá ní kò ní ṣẹlẹ̀, òun ni ò ní dúró wò, òun làwọn alálẹ̀ máa palẹ̀ mọ́ ẹ̀. Yes, ẹni tó bá sọ pé àní gba òmìnira, òun làwọn alálẹ̀ máa já okùn ẹ̀mí ẹ̀. Gbogbo tí ń jẹ́ tọlọ́hun, torí pé ìyà tẹ́ fi jẹ wá ti tó gẹ́. Enough is enough, enough is enough. Ó ti tó gẹ́. A ò ṣe mọ́, a ṣe mọ́, a ò ṣe mọ́. Ẹ sáré gbọ́ nǹkan ọmọ tí mo kí kọ́kọ́, bóyá kí n kọ́kọ́ play títí ọmọ Ìjẹ̀bú yẹn tí bá ti ẹ̀hẹ́n. Ó yá, mi ìfẹ́ show fídíò lórí screen, nǹkan bẹ́ẹ̀ kíkọ́ máa gbọ́ ohun ẹ̀. Ó lie down sílẹ̀ ńlẹ̀ níṣẹ́ rí.
Olúwa ṣe òkè mi. Ọmọ ìlú wo ni? Ìjẹ̀bú wo?
Ọmọ Ìjẹ̀bú Igbó.
Ìjẹ̀bú Igbó. Kí ló wá ṣe ní Kútọ̀nù?
Tẹ̀lé ọ̀wà.
Láti wá ṣe kí ni?
Mo tẹ̀lé wa.
Kí ló wá ṣe?
Last time.
Ó l'accident, ó wá ń ráre.
Kábíyèsí Elédùmarè.
Àwọn Daddy àti mummy ẹ̀kọ́?
Wọ́n sí ilẹ̀, wọ́n wà ní Ṣómólú lọ.
Ṣómólú l'Ékòó. Ṣé o mọ nọ́mbà wọn? O mọ nọ́mbà yìí lọ. Kí ló kọ daddy wọn?
Alàgbà Ògúntólú.
Hmm?
Alàgbà Ògúntólú.
Ó kọ mummy ẹ̀ ńkọ́?
Blessing Chinwaza.
Yíbò ni mummy ẹ̀. Ibo ni wọ́n gbé tó fi wá sí Kútọ́nù?
Ṣómólú lọ́mọ.
Nọ́mbà kí ni?
Nọ́mbà 4 Ànífowóṣe.
Anífowóṣe Ṣómólú, nọ́mbà 4 Anífowóṣe Ṣómólú. Ok. Ó ti wà ní báyìí láti bí Láti last month.
Last month.
Ṣé wọ́n dẹ̀ tọ́jú ẹ̀ dáadáa?
Wọ́n ti ẹ̀ fún mi ní drip ara, fún ní injection àgbà kò sẹ́ni tó máa rà. Kódà dókítà ṣì wà lánàá, ṣì wà dé ìgbẹ́.
Ṣé ń gbọ́?
Láìka kò ní kan tí wọ́n fi ń gbà injection tó sọ pé òun ò ní. Pépà tó wọ́n tó fi kò òkè ó tún lọ padà pé ìgbà tí kò sí. Òkè má wọlé ìgbà yẹn.
Báwo ló ṣe ń jẹun? Báwo ló ṣe ń jẹun?
Kò sówó lọ́rùn àbí tó bá gbé ìjọba rán ilẹ̀ ṣọlẹ̀.
Kí ló wá ṣe ní Kútọ́nù tẹ́lẹ̀ tó tẹ̀lé wá? Kí ló wá ṣe?
Mo escort ẹ̀ Mushin, mo ti pàdé ẹ̀ Mushin. Ó wá sọ pé kí n help òun gbẹ́rù wá sí ìgbà. So tí mo help ó ọlọ́kadà kan láti ẹgbẹ́ ilé bus stop kan.
Ó bá ju àrùwà, á ó mà ṣe.
Ìgbà tó ọlọ́kadà yẹn máa gbé ilé ọlọ́kadà yẹn bá ti ẹ̀rọ náà fún fáìlì àti bá tèmi náà lọ mú pé wọ́n tó kọ̀ pé gbé mi dé street kan.
Ó tẹ̀lé mọ́tò ẹrù láti Nàìjíríà wá Kòtónú. Kábíyèsí Elédùmarè.
Ṣàmùṣà alẹ́ lọ gbé mi wá sí ìrọ̀lẹ́ ọlọ́ṣìn wọn sí.
Ṣé o ti mẹ́ni yẹn tẹ́lẹ̀?
Ó ti òkú ìmọ̀ ọ̀pẹ nípa tó bọ́ ẹ̀kọ́ sọ àdúgbò.
Nọ́mbà 4 Anífowóṣe Ṣómólú. Tó òun náà ni ẹ̀ ń gbọ́ ìgbogbo ẹni tí ẹ bá láǹfààní láti wò wá, tẹ́ bá gbọ́ nọ́mbà 4 Anífowóṣe Ṣómólú, ẹ gbìyànjú ẹ try láti help wa láti locate àwọn ẹbí Ayọ̀mídé.
Olúwaṣe.
Olúwaṣeun Ògúntolú. Ẹjọ́ títorí tọ́lọ́run, ọmọ wa ò ní sọnù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní hospital, teaching hospital ní Kútọ́nù láti nǹkan bí a month ń sìn. Ẹjọ́ torí tọ́lọ́run, gbogbo ẹnikẹ́ni tí ó bá láǹfààní láti wo fídíò, ẹjọ́ bá mi share ẹ̀. Ẹ lè contact wa lórí +229 97288857, +229 97288857. Ọmọ wa ò ní sọnù lẹ́sìn.
Phone number àwọn tí wọ́n wà níbi tó wà yẹn nìyẹn. Àárín àwọn oníbàárà ló wà yẹn, according to nǹkan tí mo gbọ́. Kádí mo wà ní Kotonu ni is a thing tó yẹ kí n ṣe follow up. Ọmọ yẹn l'accident, ó tẹ̀lé mọ́tò ẹrù wá láti Nàìjíríà ni, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́. Ó wá l'accident, ẹni tó mú wá sá lọ, kẹ́ni tó gbé náà sá lọ. Nísìnyí báyìí, ó wá wà láàárín àwọn tó ń ṣe báárà àtijẹ àti mu ọ́dẹ̀ ní condition ẹ̀ worst gan. Tó bá jẹ́ mo lówó lọ́wọ́ ni ẹ̀, mo sì lè pé kí n wá lọ, but èmi gan wọ lọ́hùn mo wà, èmi gan minus one minus. Tá bá jẹ tàárọ̀, kò sí tọ̀sán àtàlẹ́ mọ́. Tábà àní jẹ láàárọ̀, kìrọ̀ ọ̀sán mọ́ rọ̀lẹ́ lèmi tí ẹ̀ ń jẹun, torí bí agbára ṣe gbé nìyẹn. Ìyẹn fídíò ọmọ yẹn. Ó ní fídíò ọmọ senator kan náà tí wọ́n interview ẹ́. Ìyà ń jẹ àwọn èèyàn wa báyìí. Ẹ̀yin kan dẹ̀ ń jí billions of dollars, ẹ̀ ń jí kó on a monthly basis, on a daily basis, lẹ́ ń ja ìjọba lóyè, lẹ́ ń ṣoríṣiríṣi, ẹ̀ dẹ̀ fẹ́ ká continue. Ókè, àwa gọ̀, àwa kọlà, gbogbo yín kówó àsọ̀rọ̀, wọ́n tún wá ń pa wá, ẹ̀ tún wá dákẹ́, ẹ̀ ń fi life wa play politics. Cantonment táwọn army take over yẹn, ṣé mọyì àwọn army tí wọ́n ti máa pa kí wọ́n tó rí bẹ́ẹ̀ take over ẹ́? Nigerian Armed Force dẹ̀ wà láyé, wọn sọ kankan, wọn ò rí yẹn. Chief Sunday Igboho tó ń pariwo òmìnira fúnlẹ̀ Yorùbá, àwọn ni problem yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ìgbésẹ̀ tẹ́ gbé yìí ló máa pín Nàìjíríà, ó dẹ̀ máa dá kẹfì wálẹ̀ ká máa lọ ju kó wá jẹ́ àwọn Fúlàní ló máa dá wàhálà lẹ̀ lọ, because àwọn Fúlàní yẹn, wọ́n rẹ kẹyìn lẹ̀ bí èṣù. Yes, ṣẹ́yìn rò pọ̀ nífẹ̀ẹ́ yín? Wọ́n nífẹ̀ẹ́ yín. Ẹjọ́ bẹ́ẹ̀ yóò ṣe nífẹ̀ẹ́ wọn ni àwọn náà ṣe nífẹ̀ẹ́ yín. Ẹjọ́ ń tanra yín ni. Mo dẹ̀ jẹ́rìí àwọn Fúlàní ẹ́.
O ti fún Fúlàní ní 100 million, tógun bá dé, ìwọ ló máa kọ́kọ́ pa. Ẹ lọ dira, ọmọ Yorùbá. Mo tún fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo ilẹ̀ Haúsá, ẹ kẹ́rù yín, ẹ máa bọ̀ nílé, torí àmọ́ nǹkan tó lè bẹ́lẹ̀, torí àwọn kàbá tẹ̀ ń rí yẹn, ẹ a gbọ́ pé wọ́n ti station àwọn jàǹdùkú wọn káàkiri. Kí làmọ̀ tó fẹ́ ṣe? Tó bá tiẹ̀ máa dé, kẹyẹ kó bá wa nígbáradì. A níbọn àládàá, ṣùgbọ́n a ní nǹkan tó jùbọn àtàdá lọ táwọn bàbá ńlá bàbá wa tí wọ́n jogún fún wa nílẹ̀ Yorùbá, tó ń jẹ́ ògùn abẹnú gọ̀ǹgọ̀. Ọmọ Yorùbá, ó ti délẹ̀ o. Ẹ máa pariwo freedom, freedom, we want to regain our freedom, we want to regain our freedom. À ní rí jù báyìí lọ. Ẹ má bínú pé mo kàn bẹ́ wọlé ní mi bí kí ní ẹ̀ ṣe tà mí lára ni. Wọ́n ti ń lé àwọn ọmọ Nàìjíríà káàkiri àgbáláyé nísìn. Wọ́n ti ń lé wọn, wọ́n ti ń lé wọn. Wọ́n ní ká lọ tún ìlú wa ṣe. Ṣé wọ́n parọ́ ni? Ẹ jẹ́ ká tún ìlú wa ṣe, ẹ ká tún òmìnira wa gbà. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbà, tó bá possible, ẹ máa bọ̀ ńlé kí gbogbo àjọ wá fèsì ẹ̀. Àwọn kan ló jà fún wíwà ayé, fún wíwà láyé tiwa yìí. Ẹ jẹ́ káwa náà jà fún àwọn ọ̀ràn tó ń bọ̀. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the good, Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógún Màṣẹ́kà. Ẹ má gbàgbé studio equipment wa, project ẹ̀ ṣì wà on. Ẹ kún wa lọ́wọ́. Ení tere, èjì tere, ó níbi tó máa dé o. Òdu àgbà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ pè, tẹ́ kọ̀ fẹ́ jù nǹkan fún kí máa tó yá gbà mú fún ẹ, fi kún àwọn nǹkan tó fẹ́ ṣe, ẹ support wa sórí GT Bank account wa tó jẹ́ 0214168704, 0214168704. Òdu àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.